Nípa ọ̀rọ̀ Ọ̀jájá, ẹ tiẹ̀ kọ́kọ́ bá wa máa kọ kábíyèsí o, torí tó lóko ńlá bá ń dóyàn gbíngbin lèèyàn máa ń gbìn. Ẹ bá ń ṣàkórí ẹ̀ wú ní ọba yín ní nílé Ifẹ̀. Nípa ọ̀rọ̀ Ọ̀jájá. Ẹ mọ̀ pé kò sí information tí n bá fẹ́ gbọ́ ní Ìbàdàn tí mi ò ní gbọ́. Ògo Ìbàdàn táyé ń fẹ́ ní Esabod anywhere ní Ìbàdàn. Àfi ẹni tí ìbá ń ṣọmọ Ìbàdàn ló lè kórìíra Esabod. Àti bí àwọn àjòjì tó ń gbé ní Ìbàdàn ló lè kórìíra Esabod. Tó bá yẹn bá jọmọ Ìbàdàn, tá a jọmọ omi yalé, omi àjọmọ àjọwẹ̀, Ìbàdàn ń kórìíra ara wọn. So tẹ bá rí pé Ìbàdàn kan, àṣègbè ni, àṣègbè ni. Mo tẹ̀síwájú láti béèrè condition Naomi Ṣílẹ̀kùnọlá. Ọmọ aráyé ò ní rí àwọn ọmọ yín mú lágbára Èdùmàrè. Ẹ ní bọ́ sí páńpẹ́ ayé. Mo sọ ní first day pé nígbà tí kinní tó wà torí òun jọ ṣe pẹ̀lú Naomi, kódà nítorí ọ̀rọ̀ yẹn, mi ì lè jáde fún Sunday chat torí mi mọ̀ bí ìlú oníkálukú ṣe múmú ní ìgbáyà anybody, anything Ìbàdàn. Àmì ìfẹ́ ọbẹ̀ Ìbàdàn ṣeré o. Àná Sunday tó yẹ kí n jáde gan, orí bẹ́ẹ̀dì mo ti ṣe pẹ̀lú pyjamas. Jó mo fẹ́ máa jó. Àwọn ọmọ wa ni wọ́n pa nìbàdàn. Mo ṣẹ̀ṣẹ̀ get full details ní tó ṣẹlẹ̀, full analysis ní tó ṣẹlẹ̀ nìbàdàn. Ó ga o, ayé ò ní sọ wá lórúkọ táàgẹ̀. Wọ́n ní wọ́n ti débẹ̀ a day before that time. Ọlọ́run jẹ́ kí jẹkújẹ kó báyé yín jẹ́. Ojú kòkòrò olè. Mo tún wá rò pé wíwá tán wá gan, olórin queen dàbí ẹyin ni. Kó lóun ò tiẹ̀ pín nǹkan kan. Ibikíbi tó bá tó tí olórí ẹ̀ Naomi bá dé, wọ́n máa ń ṣòro bò ni. Ṣùgbọ́n mo bí pọ̀pọ̀lọpọ̀ wá láti wá mọ̀. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ pe tàbújá? Báwo la ṣe fẹ́ sọ ti Anambra? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pín oúnjẹ ní Nàìjíríà? Nígbà palliative gan tó ń tira wọn, nígbà èrò pọ̀, nígbà palliative ẹ̀ kì í rí wọn ni. Nígbà palliative. Ọlọ́run á jẹ́ ká borí ọ̀tá, ká máa borí odi o. Àbóre ó dájú lórí wa o. Ànírógun àbílú o. Ọ̀rọ̀ tó wà lálẹ́ yìí, ẹ má yìn sọ́tọ̀ Ọ̀jájá, ẹ̀bẹ̀ ní kẹ́ ẹ má bá mi bẹ̀. Èmi ò mórí kí ẹni ṣe ń bá kì. Ǹjẹ́ wọ́n lè mú olórí kan tì mọ́lé láti last week Wednesday? Ọ̀jájá ni wọ́n gbọ́dọ̀ release ẹ̀. Kódà ó ní kán bọ́ bra kan, bọ́ pátẹ́ kan fún ní gown, wọ́n dẹ̀ tì mọ́ àwọn ẹlẹ́wọ̀n Ìbàdàn. Èmi pe station ni, but for protection sake mi ní mention station yẹn ní Ìbàdàn. Ọlọ́pàá tí mo bá sọ̀rọ̀ ní pé kábíyèsí sọ pé wọn ò gbọ́dọ̀ release ẹ̀ ohun tí tó bá padà sáàfin. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín Ọ̀jájá, Sọ pé ìbú ọlé ni mò ń bí ọ ni, torí wọn tó lóko ńlá bá ń dóyàn, èèyàn máa ń gbìn ni. Kọ́lọ̀ kó gbàgbára lọ́wọ́ alágbára. Where is the immunity and impunity? Àwọn tí ó ṣẹlẹ̀ sí l'Àbújá, wọn máa arrest èèyàn kankan. Have you come across the press release pé wọ́n arrest wọn lórí stampede tó ṣẹlẹ̀ l'Àbújá? Wọ́n arrest wọn ní Anambra State. Ṣé o fẹ́ pọ̀ mọ́ èyí ni? Wọ́n ní kẹ́ ẹ kọ́ ọmọ yín kó lè fún yín ní ìsinmi. Tẹ́ ẹ bá ti fi ojú kòkòrò ìṣèbí yẹn náà ló ń ṣe àwọn ìyàwó Portable, wọ́n fẹ́ lórúkọ. Yorùbá sọ̀rọ̀, wọ́n ní ilé ẹni la ti ń gèkú èkúté onídodo, wípé inú ilé èèyàn báyìí, bó bá ṣe gàrí ló mu ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́. Kábíyèsí, káwí káfọ̀, wọ́n gbé gáwọn sọmọ yẹn nínú, wọ́n ní kàn tí mọ́nú bẹ̀rẹ̀ pé àfìgbà tó bá pe òun, kó bẹ òun, kó dẹ̀ sọ pé òun máa padà sáàfin, wípé òun ò kì í kọ́ ìyàwó bó tó kọ wúrà ẹ̀ẹ́dọ́. Wọn sọ, according to àwọn ọlọ́pàá yẹn, oníṣọ́gbòrò wúrà mọ́, ó lábùké ni, ó lọ tẹrutẹrù nílùú ni. Wúrà tó ń gbádùn pẹ̀lú arábọ̀ ọkọ tó fẹ́ ló lọ tẹrutẹrù. Kábíyèsí, kí lẹ fẹ́ fi Naomi ṣe? She's the youngest. Ẹ fún lórúkà ẹ̀fẹ́ legally náà. Abiru narcissist wọlé lé nítorí ọlọ. Láti last week Wednesday, wọ́n ti release Oríyọmí, wọ́n release ọmọ ikú ní detention. Inú detention ló wà o, kò sí ní house arrest o. Inú detention tí ò wọ bra, wọ́n fún ní kaba gẹ̀rẹ́ yìí. Ṣé Naomi ló pa àwọn tó wá? Actually, ará Ilé Ifẹ̀ náà kan náà tún sọ̀rọ̀ kan tí mo pe ẹ mọ̀ pé olóyè yín pọ̀, ẹ kò mọ̀ pé àwọn amẹsẹ̀ yín tẹ́yìn bá ti wá ṣéǹjì fún wọn, ẹ kò mọ̀ pé mi ì dákọ̀ source of my information. I always responsible for my rendition. Ẹ ló gbọ́dọ̀ padà. Yìí tó wá bí yín nínú jù, tẹ́ bá lọ wo fídíò ọjọ́ tí Naomi mú mi ìmọ̀ tí Naomi mọ̀ mẹ́ lọ súnmọ́ máa yẹn dó mi ní sọ reason bẹ́ẹ̀, mi fẹ́ give a clue why tó fi ṣe after so many years. Nínú fídíò yẹn rí i pé nígbà tọmọ yẹn súnmọ́ bàbá ẹ̀, Naomi kí Ọ̀jàjà, Ọ̀jàjà fẹ́ kíìsẹ̀, Naomi wá yẹnu. Ẹ lọ wo fídíò yẹn dáadáa, kẹ́ lọ master fídíò yẹn. Wọ́n ló sọ mọ́rọ̀ yìí pé ó disgrace òun in the public lọ́tọ̀ mú ọmọ yẹn wá. You be after this girl and you are vow pé kò lè fọkọ mọ́, pé kò lè fẹ́ ọkọ àfi tó bá padà sọ́dọ̀ ẹ̀. Ṣé ládùúrú gbogbo àwọn tó kú sínú ilé, over 25 wives, àbí wọ́n àbí olú nǹkan ṣé bó sọ pé máa kúṣẹ̀ ni Naomi kò máa lọ? Naomi ò ṣàdédé kò láàfin rẹ̀ ọba tó tí bá ti sọ̀rọ̀ báyìí, wàá máa tẹ gbogbo wọn ní fún ọ̀rọ̀ tí Esabod sọ yẹn. Ṣé òun ló sọ fún yóò lè mọ ṣọ́ọ̀ṣì mi? Mi ò ń dárúkọ ṣọ́ọ̀ṣì. Ìgbà tó gbé mi lọ kóòtù gan, ṣé mo ju ṣọ́ọ̀ṣì lẹ̀? Mo wà security, mo dẹ̀ sórí nípa confidentiality. Jọ́ mo ti ń ṣe chat, mi record èèyàn rí. Jọ́ tí mo ti ń ṣe chat, mi ìgbé voice note èèyàn jáde rí. Jọ́ tí mo ti ń ṣe chat gan, wọn gbé tèmi gan jáde rí. Kí ni ọmọ yẹn tẹ́ ẹ ká ní pé ẹ tọ́jú Naomi ní kò kúrú, kò ní kúrò ń bẹ̀. Ẹ̀yin lẹ lé lọ nígbà tí Adégbénró ẹ̀gbọ́n tẹ fún ní nickname gbogbo àwọn ìyàwó wọn lẹ fún ní nickname. Abuké lẹ máa ń pè láàfin. Ẹ fún nickname pé kí ló fẹ́ abuké, tó dìde wípé àwọn abẹsẹ̀ yín wọ́n nà ya Naomi nílé Ifẹ̀.
Ẹ̀yin dẹ́ good nínú irọ́ tó kábíyèsí o, arọ́ba fín lọ bá ń pa o. Ọ̀jájá, ẹ good nínú irọ́ tí pupa, pathological liar. Ẹ̀ ń pa, ẹ̀ ń pa. Mo ẹ mọ tẹ́ wí nígbà tí ẹ ṣe àwọn àṣemáṣe tí má ti sọ̀rọ̀ yẹn ni pé mo fẹ́ joyè, ẹ parọ́ ju kákákákákáká. Ẹ̀wẹ̀, ẹ má parọ́ àjálè. Arọ́ba fín lọ bá ń pa o, kábíyèsí igbákejì òrìṣà. Ọmọ yẹn dẹ̀ lóhùn ní báyìí sọ̀rọ̀ because ẹ̀ sí papọ̀ mọ́, because mo ebi gan yé tì ó tún ní òun ò kọ̀kọ́ òun kú sí police station tán tì mọ́. Òun kọ́ ló pààyàn. According mo pe ẹnìkan ní BCOS, ẹ̀ mọ̀ pé BCOS ẹgbẹ́ Islamic High School wa. Event ò tí ì ṣe, kò tí ì bẹ̀rẹ̀ rárá rárá. Ẹ rí fídíò tó ń ṣó táwọn èèyàn ń ju ọmọ wọn, àwọn greedy lazy idiots. Ṣé oúnjẹ tẹ bá wá gbà ń jọ yẹn, ṣe máa rí gẹ ẹgbẹ́ ọ̀nà kọ̀lẹ́tì gẹ tán? Ṣé tó máa fún yín 5,000, ẹlòmíì gan wọ mọ́tò 15,000 torí pé ó fẹ́ jẹ jẹkújẹ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nípa àtàwọn olóṣèlú nìyẹn, tó pé you continue to vote the wrong candidate due to your gullibility. Táwọn olóṣèlú náà bá ń fún yín ní gàrí àti kúlíkúlí, ẹ máa máa tira yín fún gàrí. Èmi ló ayé yín Yorùbá ẹ jẹ ẹ̀yin ló kàn. Ẹgbẹ́ kìíní wà ní. Ẹ mọ̀ sọ tí ó provoke ọba o, ẹ jọ tí ẹ má bu ọba o, ẹ má bẹ̀bẹ̀ ní o. Kábíyèsí o, arọ́ba fi ń lọ bá ń pa, ẹ ń pa, ẹ ń pa. Ẹ dẹ̀ máa mórí àwọn ìyàwó mi gẹ̀ máa fi ń gbára wọn báyìí. Èmi ò rí irú yín rí, mi ò rí irú yín, but mọ̀ ẹ́ pé tí ọba yóò bá mú yín, ọba ọ̀run mọ̀ yín jọ. Orí ni Naomi lọ ṣe ń bàdàn. Mo ń bi yín léèrè, èmo láti confirm ṣe pé ẹnìkan ló kọ́kọ́ sọ fún mi lẹ́nu witness kan wọ́n nígbà tí wọ́n ṣe di pé wọ́n rọ́ wọlé nìyí o. Ẹ̀yin gan ará Ìbàdàn, pẹ̀lú gbogbo nǹkan tí Mákindé ń ṣe fún yín Ìbàdàn, ìgbésí ayé yín ó wù mí. Tí máa fẹ́ fún yàn lówó nísìnyí, ìfẹ́ fọmọ Ìbàdàn mọ́ adójútì ní ní Ìbàdàn sí yìí yọ̀ọ̀lẹ̀. Bóyá ìyá bàbá yín ní Gẹ̀bù lẹ fi jọ. Ìbàdàn yìí ọ̀lẹ́ o, Gẹ̀bù ló ń jòjò. Wọ́n lẹ̀ ti wá queue a day before that event. Gbogbo fídíò yẹn náà ni wọ́n send download. Ẹ ti wá queue, meanwhile gate ò tí ì ṣí, àwọn mọ́tòrísì gan ò lè kọjá pẹ̀lú mọ́tò. Ẹ block ẹ̀. Ẹ̀yin ọmọ ìjọ bẹ̀rí, ẹ̀yin ọ̀lẹ. Àwọn kọ̀ọ̀kan ni wọ́n ń tẹ̀ ẹ̀kọ́ àti mọ́ínmọ́ín láàrin ọjà Òjé. Àwọn kọ̀ọ̀kan ló ń tó gùsọ̀lẹ̀ ní ọjà Òjé, wọ́n ń jẹ ẹ̀mẹ́ta ojúmọ́. Ẹ̀yin ò lè rà dáradára, ẹ kàn waste life àwọn ọmọ ọlọ́mọ. Ẹni yóò fò. Ó dàbí àwọn committee tí wọ́n ń tà láti gather one two to help the parent. Wàláì, mi mo ti ní mi ní dá sísì ogún Ìbàdàn ní mi bàtí mi ní fún yín ní kọ́bọ̀. Ìka ní gbogbo yín pátápátá. Ẹ̀ ń ṣàbíamọ́. Ìmí ìkọ́ ọmọ mẹ́rin wá, ìmí ìkọ́ ọmọ mẹ́fà wá. Kí ló dé? Ṣógun láyé ni? Ẹ̀yin ò lè olóòórùn ilé kìsà. Ẹ ti torí ₦5,000 ẹgbẹ̀mí àwọn ọmọ yín. Àìlè ṣiṣẹ́ ni, àìlè ṣiṣẹ́ ló ń ba ayé yín jẹ́. Lọ́rọ̀ kan ṣá, àwọn ọ̀rẹ́ Ọ̀jájá wọ́n pè látẹ̀kọ̀, wọ́n pè wọ́n bẹ̀. Ọ̀jájá òde ń dínà ipò mọ̀ nípẹ́. Meanwhile, òbóhùn gangan sọ̀rọ̀ àkọlé sí ọlọ́pàá tó fún mi information yìí pé àfi tó bá bẹ̀ tó rẹ̀ padà. Kí ló fẹ́ fi ṣe? Ṣẹ́yàn fẹ́yàn tipátipá ni ó gẹ̀ kó lọ́kọ òun stock ẹ̀ 24 hours lákùrẹ́. Ó yan àwọn èèyàn tí kò máa ṣọ́.
Ó dẹ̀ bímọ, ẹ bímọ sílẹ̀ ń dúró o. Ẹ̀yin náà bímọ tí yín o. Oró oró yín, kẹ́ máa gbáyàn, kẹ́ máa gbowó lọ́wọ́ èèyàn, kẹ́ ṣe gbogbo ẹ̀, ó ti wá wọ̀nyí lẹ́wù bọ́. Ẹ fi Naomi sílẹ̀. Ẹ jẹ́ kí n sọ tó fàjà wọn. Nígbà tí Naomi tó lóyún, ọ̀kan ṣoṣo ọ̀gá tó gbé dání, kábíyèsí, ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe bímọ yẹn, ẹ mọ̀ bí n tẹ́ ṣe tó fi lóyún tó fi bímọ. Ọmọ yẹn wá ń bleed. Àwọn ẹ ṣé màmá ẹ ló wà lórí ẹ̀ ń gbà yẹn, according to my informant ní irun palace yẹn. Ọmọ yẹn wá ń bleed ṣá. Meanwhile, ìgbà tó ti lóyún, Ọ̀jàjà ò yọjú sí for 5 months. Inú chalet wọn jọ wà, kò yọjú sọmọ ìwọ àbádùn àti yẹ ọmọ tí ó lóyún rí, ọmọ kékeré báyìí. Kábíyèsí o, èèyàn gbọ́dọ̀ rábà fín ẹ. Wicked, I can't stand you. Bí sáà mo reason ti spirit mi ò ṣe bẹ́ẹ̀ ṣe. Even when you invited me to see you in UK and I came to you again, I wasn't laughing with you. Mi ìbẹ̀rẹ̀ rìn, mo lè ju mo ṣe kúnlẹ̀ síwájú ẹ̀ ni, because spirit mi, the spirit of God in me detest a wickedness. Spirit ló bá mi ṣeré gbà, ó yẹ kí inú mi máa dùn pé, ah, èmi kọ́ mo sọ pé mo fẹ́ rí yẹn lẹ. Ẹ kọ́kọ́ gbéyàn kan dìde kó wá bá mi ló tẹ̀ ní ṣọ́ọ́dí ṣìgbà yẹn. Mo ní mi ò wá, mi ì rí yín rí nà. Ẹ̀yin tó yẹ pé àwọn èèyàn kí wọ́n ń fowó wò yín ni, because tí mo lè sọ pé mi fi wá gbà yẹn ni pé èmi ò bá yàn án ṣe. I'm a true sayer. Jọ́ tẹ́ bá ṣe rere, màá kí yín. Jọ́ tẹ́ bá ṣe bíbí, màá lẹ́nu ọ̀rọ̀. Èmi ń gba bribe. Ọlọ́run ti ẹ̀ yọ mí. Ẹ̀mí àti mo wá náà tẹ́ ń díjú tẹ́ ní ṣe mo fẹ́ lọ mú sìgá ń sálẹ̀. Ẹ pé mi ṣáà rẹ̀ rìn. Ó yẹ ẹ máa wò pé irú àbàmì wo ni bí wàá àwọn èèyàn ti queue lọ tó ń gba ticket £100 tó fi máa wò yín láì ṣe Santa. Gbígbà yẹn mo sọ lọ́dún yẹn pé ṣé Santa Claus nìyẹn ni? Owó wọn fi máa ń wò yín country tẹ́ bá lọ, wọ́n máa wọ́n ṣe queue ní O2 hotel ní UK. Ṣe mọ̀ pé ká tó gún kẹ̀kọ́ tó mú wa wọnú lift, àwọn tó queue, àwọn tó ń gbowó gbà yẹn, àwọn sisters yín, mo tiẹ̀ ṣèrántí ètò sanra gan. You want to see the king? Ìyẹn ló jẹ́ kí n ṣe chat ní ọdún náà. It wasn't 2016, 2016 kọ́ ni. Mo ní báwo ni ọba aláyélúwà tó wá sílé àwa tó wá bá Yorùbá nílùú òyìnbó tó yẹ kínú wa dùn, wọ́n tún lọ ń fowó wò. Yóò tún gọ̀lẹ́gọ̀. Èmi ò gbá tiẹ̀ wàláì, mi ì tẹ̀, but mi ì gbà. Ṣé o mọ̀ yìí pé iṣẹ́ ẹ wọ́n máa ń gbé wá fún mi torí àwọn small small speakers yẹn ò lè ṣe yọ̀pọ̀, wọ́n fẹ́ joyè, wọ́n dẹ̀ ń lọ Nàìjíríà. Èmi ni wọ́n iṣẹ́ ńlá, iṣẹ́ lọ́wọ́ mọ̀ pé nípa iṣẹ́ mo good in it. Nígbà tó ṣe apá ganga tó wá Dublin, tó gbé mi lọ sí kóòtù, ó wá àpẹ̀lú sáǹsì mẹ́ta, ó wá ló jẹ́ gbèsè kádà kí n kọ pẹ́. Èmi ò lè ṣiṣẹ́ kí n má gbé e, máa tender gbogbo àwọn evidence ẹ̀ mọ̀ pé evidence ẹ̀ mo fi máa ń finish ẹ̀ ń kóòtù. Anyway, bí ìbá ṣe pé ó ejò lọ́wọ́ nú odidi olórí tó bímọ fún ẹ, according to my information, bí mo dẹ̀ ṣe rò lọ́kàn ara mi ni. Ó fẹ́ kí Naomi kò pẹ́ ń bẹ̀ kó lè gba Tadéníkáwò pé ìyá ẹ̀ wà lẹ́wọ̀n. Ẹgbọ́n náà, ṣé dandan ni kéèyàn lọ́kọ gan? Ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé dandan lẹ yàtọ̀ sí pọ́pọ́ àwọn tó ń ṣe bẹ́ẹ̀ tí mo ti experience wá tó pé kí àwọn ọmọ kú tó pé wọ́n fi wọ́n lẹ̀, ìyá ọmọ gbọ́dọ̀ kú ní ṣá, wọn ò ní fún ìyá yẹn ní kọ́bọ̀ sódà tá lè máa ọmọ tó bá ń tọ̀yàn á di wọ́n fẹ́ kó di àgbà náà. Ṣùgbọ́n náà wá fi jíjù lọ́ọ̀rẹ́ hàn wá, àwọn obìnrin gan ṣe dáadáa ju àwọn káfílẹ̀ lọ. Tí ó bá jẹ́ wípé Ìyàwó olórí, orúkọ yín ló máa jẹ́ tán fi tì mọ́lẹ̀. Ẹ wá ṣe disclaimer pé kí n ṣe ìyàwó yín, pé kó má lo Ògúnwùsì at this time. Èmi ò ní sọ pé àwọn ọmọ yín, torí àwọn ọmọ yẹn gan ò gbádùn yín. Ìyọnu ọmọ ló àtàṣàrí kan tó wá ṣe interview, ìyá ọmọ ní mọ́ rán ọmọ ẹ̀ lọ sí school, ìyá ọmọ ló ń fọmọ ẹ̀ lóúnjẹ. Ṣé ok, kí ló tẹ̀ fi kú sí orí wúrọ̀ ọ̀la? Arẹwà ṣàlò náà. Ṣé ẹ mọ̀ pé ìjọ tí ó wá sí Àkúrẹ́ tẹ́ ẹ ṣe lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀ tí Naomi wá, torí ẹ rí i pé ẹ rí Mariam nínú píṣọ̀ yẹn, Mariam wà ní hòtẹ́ẹ̀lì yẹn ní Àkúrẹ́ nítorí Naomi ó lóun ò ní jáde as a legal wife. Kábíyèsí máa tó ń fún mi ní information, inú ààfin rẹ̀ wọ́n wà. Mariam wà ní sínẹ́rù Àkúrẹ́ yẹn, òun náà ń kílèmù lẹ́yìn tó ti níyàwó bíi 18 lẹ́yìn. Naomi is a threat for then kábíyèsí. Kádé pẹ́ lórí o, mo jùrù fọ́ba, mo jùrù ọ̀tún, mo jùrù ẹ, mo respect yín lé nìkan bọ́tẹ́ ẹ̀ ní pẹ́ tẹ́ tẹ́ ẹ bá lọ release ọmọ yìí. Ẹ ti sọ ẹbí Naomi di jọ̀nàjọ̀nà. Wọ́n bẹ gbogbo àwọn ọba sí yín, wọ́n láti máa pe àwọn ọba. Wọ́n pe ọ̀tún yín gan. Even kankan tẹ̀ wá jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ́tì mọ́lé, ibẹ̀ máa ń lo power yín, ibi first monarch lẹ́pẹ̀ yín. Ìtìjú awo, wọ́n ní ìtìjú awo, ìtìjú ọ̀gbẹ̀rì ni. Kátẹ́ẹ̀dì pé ó tiẹ̀ mọ̀ nǹkan kan nípa ẹ̀, Ògúnwùsì ìyá ọmọ ẹ̀ ó sì wà lẹ́wọ̀n láti last week. Tó bá di Wednesday á pé 8 days. Ẹ̀bẹ̀ ni a máa bá wa bẹ̀ẹ́, ẹ bá wa bẹ̀ẹ́. Bóyá the best thing pé kò kúkú pa ọmọ yẹn, torí kò lè fẹ́. Ọmọ yẹn kéré láti wá sọ́dọ̀ àwọn tọ́ọ̀gì tó kó sínú pálásì tó ń júgò tó ń nara wọn ní gbogbo ìgbà. Ó rántí pé obìnrin làkọ́ bí ìwọ náà yà tó ti dàgbà. Tí ọmọ Ọlátúbọ̀sún Ládàpọ̀ bí fún ẹ nìbàdàn. Ṣé ó possible? Ìwọ tó pọ̀ ọmọ ọlọ́pàá fi gbéyàn, ó lágbára ọmọ ọlọ́pàá, ó gbọ́ pé Naomi wà ní ìtìmọ́lé, káṣí kọ́kọ́ gbàgbé pé gbogbo ohun tí mo sọ yẹn mo pọ̀ ọmọ ẹ̀ pọ̀ mọ́ pẹ́. Wọ́n pè ẹ́, kódà wọ́n pe àwọn ọba ọ̀rẹ́ ẹ̀ tó wà lẹ́kọ̀ọ́, wọ́n lọ sọ pé ó fẹ́ dá sí i. Èmi ò mọ tí Naomi ń ṣe anyway. Bó ti béèrè kíní yẹn ní 2 years ago pé kí ló ń ṣe ní Nàìjíríà, nítorí Ọ̀jájá òní Ọ̀jájá yẹn ó wicked to get pé ṣé kò téèyàn bá ń gbáyàn yẹn máa ń dájú. Àrọ̀bà fín lọ bá ń pa o, mo yí ká ọ̀tún o, mo yí ká òsì o. Ìwọ̀n àmọ́ bọ̀yá dé ó pẹ̀lú rí mi lè sọ pé bàtà pẹ́ lẹ́sẹ̀, ọwọ́ Ọlọ́run nìyẹn wà tó bá lẹ́ máa pẹ́ pẹ̀lú àwọn ìwà ẹ̀ṣẹ̀ tẹ̀ ń wù. Bó lẹ ṣe pàdé Naomi? Ẹ̀yin lẹ wá Naomi lọ, ẹ wá parọ́ torí pé ẹ ti mọ̀ pọ́nmọ́ yín ò lè dìbọ́ǹkì yín. Project ẹ̀ ń ṣe lákùrẹ́ ńgbà yẹn náà ni ẹ lọ sákùrẹ́. Ẹ wá rí billboard ibi tọ́mọ yẹn ti fẹ́ ṣe evangelism. Ìpá àwọn pásọ̀ yẹn máa ń gbéra wọn sí billboard lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ bá wọn lè kọ fóònù pé kán dúró pé arẹwà ọmọ wo ni bẹ́ẹ̀ ṣe mọ Naomi nìyẹn. Ìgbà tẹ́ máa parọ́ fún public, ẹ ló wá gbàdúrà fún yín láàfin ni. Ẹ ń pa ẹ̀yin àti bàbá yín rọ́pò yẹn, mo lè bú yẹn dáadáa, bàbá yẹn gẹ̀ẹ́gẹ́ yẹn, ẹ ń pa ẹ lẹ́mìí Ọlọ́run kankan láti bí sọ̀rọ̀. When people say I'm targeting you, mo kàn máa ń wòye pé, are you the only king? Do you know how many kings we have even within the western, níbi àwọn Yorùbá side? Ẹ̀yin ọba pọ̀, ká tó wá sọ pé àwọn ọba kẹrànmọ́jẹ́lé abiṣòkòtò péńpé, ọba pọ̀. Bírí ẹ lérè pé why you, why you, why you? Lẹ bá fóònù ọmọ yẹn. Ẹni kó fún yín ní fóònù màmá ẹ.
Ṣé rí bóyá kẹ́ lọ sack gbogbo àwọn àmẹ̀sẹ̀ yìí, owó ní ege dẹ ẹrù pé gbogbo àwọn ìyàwó tẹ́ fẹ́ yẹn ń fẹ́ràn yín. Wàláì gbé ìbòrùn lòkun bí àfi information tí ń bà fẹ́ gbọ́. Èmi ní ìsìn mo tún ti fún wọn ní nǹkan Christmas, mo ti send ẹ̀ sí wọn kí n tún lè rí mi gbọ́, torí èèyàn tó bá jẹ́yàn ńlá ló lè kọjú sí iṣẹ́ yín, ẹbọra ló lè kọjú sí iṣẹ́ yín, òrìṣà tẹ́ ẹ̀ lè gbé ṣubú tí ń ṣe Esabod ló lè kọjú sí iṣẹ́ yín nílé Ifẹ̀. Iṣẹ́ ọmọdé tó fẹ́lẹ́ torí èmi àsọ pé ẹ̀mọ́ tágbàlagbà jẹ tẹ́lẹ̀ ẹ̀kọ́ wàá máa wá kiri nínú ọpọ́n fáwọn lè rí. Ok, ẹ wá sọ wípé ọmọ yẹn ò gbà fún yín. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, àtúbọ̀tán mátà o. Alágbára ayé, kí ló ń kẹ́yìn wọn? Kí ló máa ń kẹ́yìn wọn? Ọlọ́run ṣe àdírẹ́sì mi ò kúkú mò ń bẹ lórí Google. Ibi tí ti mú lẹ́tà wà láìmọye ìgbà. Kí ló máa ń kẹ́yìn wọn? Màmá ẹ̀ ló confuse Naomi tí ìrìn àjò ẹ̀ fi rí báyìí. Ṣe báwo àyà ń gbà mí, a lè wí pé ọmọ mi fẹ́ orúkọ wa ṣe ó máa ga lákùrẹ́, tó ń bá rìn ní títì òun máa máa ṣakọ wípé ìyàwó ọmọ young boy tí handsome boy tó wà nílé Ifẹ̀ lọ́mọ òun fẹ́. Bẹ́ẹ̀ lọ́mọ yẹn sọ pé Collins òun ò bá ti ayé mu, ìyá rẹ̀ ló tì. Bí ìyá rẹ̀ bá ń wó mi kò mọ̀ ọgbọ́n. Inú mi sì dùn pé wọ́n rí dínkù yẹ dáadáa, wọ́n wọ́ yẹ dáadáa, wọ́n parọ́ mọ́ pé ń dó gbogbo àwọn láàfin. Wọ́n parọ́ ètò wọn sọ pé gbogbo èèyàn dó láàfin olóyè, irọ́ ni o. Wọ́n dọ̀tí ẹ̀, wọ́n dá mi lù lára tó lè sẹ́ pé nígbà tó wá lóyún ṣe pé ibi billboard mo sọ sọ wá, kábíyèsí wa gba billboard phone number, bó ṣe sọ pé òun fẹ́ fi arẹwà ṣe ìyàwó rí pé ṣọ́ṣà mọ̀ pé òun ò níyàwó, pé wúrà ti lọ. Naomi ò gbà. Bó ṣe sọ pé abiyamọ gbọ́dọ̀ máa gbàdúrà ká má pàdé ẹni tó máa dàrin àjò àwọn ọmọ wa rú. Ló bá lóun máa fẹ́ níṣu lọ́kà. Má yẹ ká parọ́ ní tí yẹ ṣe kọ́ ní Dangote fẹ́ fọmọ mi. Bí Dangote ò bá tiẹ̀ fọmọ mi ní kọ́bọ̀, ọlá kan sọ pé Esabod àná Dangote. Ẹ rí pé lórí rí làwọn ìyàwó tí Dangote fẹ́ kò lè fẹ́ yàn tí yóò ṣe kíní láyé. Hallucination nìyẹn bá dé. Ló bá di pé tábà làṣẹ ẹ bá sẹ́ǹdì mọ́tò, kódà mọ́tò yìí lẹ sẹ́ǹdì pé kán lọ gbé wọn lọ́dún náà, Lexus, ẹni kan lọ gbé wọn wá, kó máa gbé Naomi bọ̀ láàfin. Ọjọ́ tó máa fojú kan gbàtẹ́yìn dẹ̀ máa wí ẹ ló wá wàásù láàfin látòdìdí Àkúrẹ́, ó wá wàásù Ilé-Ifẹ̀. Kábíyèsí ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ará Ilé-Ifẹ̀ ò fẹ́ràn yín rárá. Ojoojúmọ́ là ń gba sórí àwọn ará Ilé-Ifẹ̀, wọn ò fẹ́ràn yín rárá. Àwọn ọmọ Ilé-Ifẹ̀. Nígbà tó bá tó dé ààfin first time tó kọ́kọ́ lọ, ẹ máa ṣe bí ọmọlúwàbí pẹ̀fẹ́fẹ́ pẹ́ tọ́jú ẹ. Ẹlẹ́ẹ̀nídìí owó ẹ̀wọ́ ẹ̀, because ní tó ṣẹlẹ̀ tó fàjà yẹn àti Naomi ni pé ẹ rò pé lówó lọ́wọ́. Nígbà tẹ́ ti rí i tó fine nínú billboard, ẹ mọ̀ pé kò ní nǹkan kan. Torí evangelism ló ń ṣe ń gbà yẹn. Bí gbogbo pásítọ̀ ló àwọn míì ti fàyè wọn fún Jésù pé káwọn ṣáà máa wàásù ìhìn rere ń bí, káwọn ṣáà máa wàásù ìhìn rere. Ní tó fàjà yẹn kankan yẹn tẹ́ fún sọ yìí pé ẹ sọ nínú interview kan pé ṣé wọ́n lówó lẹ́bí wọn ni páwọn ẹbí olóòrùn pé rò pé olówó ni. Ẹ kúrọ́ mọ́ ẹ̀gbọ́n Naomi náà Adégbèrú pẹ̀lú kílẹ̀ sọ pé ló jalè lákùrẹ́, ó gba iṣẹ́ ilé yẹn kó lè fi kọ́lé. Ẹ má adásíni lọ́rùn, ẹ wé nǹkan mọ́ bí ẹ ń sọ ọmọdé ó ti 50 náà, wàá wé nǹkan mọ́ yẹn lẹ́sẹ̀ ṣáà ni.
Wàá wé nǹkan mọ́yàn lẹ́sẹ̀ ṣáà ni. Ibi ilẹ̀ tó sọ pàdé ń gbé oró gbà lọ́wọ́ àbí ẹ ti gbàgbé ni. Ẹ̀gbọ́n Naomi, ọkùnrin dúdú lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí, kì í ṣe báyìí ló fi kọ́ gàgà mọ́ ọ̀lù yẹn. Nítorí ẹ̀ fàjà yín kọ́ nìyẹn tó fàjà yín, mo ti sọ, máa sì tuntun sọ. Ọmọ yẹn wá ń bleed nínú oyún. Meanwhile, IVF wọ́n fi ṣọmọ yẹn, wọ́n fi ṣe kinní yẹn. Ọmọ yẹn wá ń bleed. Ìyá Naomi pè láti Charlotte, ó pe ọba. Ẹ ṣáà lè kó wèrè lọ́ba. Ẹ pé Charlotte wọn kọ wípé ara ọmọ yìí ò yá, ó ń faint, ó dẹ̀ ń bleed. Gbàtẹ́ máa fún yẹ́ẹ̀lì sí ẹlẹ́ǹbọ̀, ó pè ń lówó fún ọ lẹ́nìí ẹlẹ́ǹbọ̀. Wọn retí yín. Naomi ṣáà gbé fóònù pé òun sick, ẹ̀ẹ́dẹ̀ yọjú sí láti bí oṣù 5 tó ti lóyún, pé kó wọ́n á gbé òun lọ sí hospital. Gbàtẹ́ máa wí ẹni tí ò tó ń lóyún náà, ọba yẹn dájú tó kẹ́ pé ó dájú gbogbo ẹ̀ ló kọ́ ara wọn. Bully ni wọ́n, kò sí tí wọ́n ń ṣe, wọ́n máa ń terrorize èèyàn ni. Ibi tó yẹ kó ti falálẹ̀, kó ti fi pa tipẹ́tipẹ́ tẹ́tẹ́, alálẹ̀ ló mẹ́gẹ̀ rẹ̀ díẹ̀díẹ̀. Bó mọ̀ pé alálẹ̀ tó bá mẹ́gẹ̀ mi díẹ̀díẹ̀ ẹ, mo fi lose weight ní voice mi ṣì wà bẹ́ẹ̀. Voice yẹn gangan ló yẹ kálálẹ̀ ò mú. At the end of the day, àwọn kan tí ń sọ lórí star, wọ́n ní it's true pé mo mọ story yẹn. Wàláì, ebi òun gbọ́fọ̀ fún yín torí pé mi ò ń pẹ́ lọ kóòtù. Ebi òun gbọ́fọ̀ fún yín, gbogbo nǹkan mi ló ní kinní, gbogbo nǹkan mi ló ní record, but mi ì ní play, mi ì play voice note, mi ì play voice note. Nítorí wọ́n mú mi record èèyàn, bóyá ọ̀rọ̀ ẹni yẹn pọ̀, mo fẹ́ get a point kí lè grab it, máa fẹ́ sọ̀rọ̀, mo máa record for my own use ni. Just like gbogbo iléeṣẹ́ nílùú òyìnbó, tó bá ti pè wọ́n báyìí, kó o pe water company kan, wọ́n ní, "We are recording you for our own digital use." Wọ́n á lè máa reverse ẹ̀, but pé kí n play lórí social media kò jọ. Dòní èyí tó gbé mi lọ kóòtù fún ilé onílẹ̀ tó gbà, ṣé mo sọ dárúkọ pàtó mo dé kóòtù? Ṣé mo sọ ẹni yẹn? Jésù ò ní jẹ́. I will bear the consequence. Tó ń pè ní broadcasting ni. I prefer to be punished, not the informant. That is why if you want to give me any information, don't come to my inbox and say, "Ah, wọ́n ní." I don't listen to wọ́n ní. You must give me a tangible evidence to the future reference ni. Tó bá ti lẹ́fídẹ́ ẹ̀, ta ni mo sọ pé text mi ní ṣe rí nǹkan tí ṣe pé mo sọ ń jẹta pé mo block ẹnì kó text pẹ̀lú Nigeria number. Èyí tẹ́ wà lórí Facebook, wọ́n ló text mi bí mo fi hàn yín, mo ní ó sọ yìí pé màmá Ọ̀jàjà ló ti Naomi mọ́ ilé, pé kí n gbà wọn. Number one, ní tí mo ṣe block ẹ̀, anything social, don't come to my WhatsApp. If you are listening to me tó text mi pẹ̀lú Nigeria number yẹn, don't carry rumor on my WhatsApp. My WhatsApp is for my business. I want to buy properties in Turkey. I want to buy herbal products. A dẹ̀ fẹ́ polówó ọjà. Don't come and say hello. Ṣé bí mo ṣe rí kinní yẹn, rí fọ́tò ẹni yẹn tó dẹ̀ sẹ́yìn pé ẹni kí n má sọ identity o. Number one, ibi tí mo kún máa block ẹ̀. Tó o bá wá fún mi ní information tó bá lò ní backup, èmi ni màá ṣẹ̀ṣẹ̀ wá invite ẹ wá sórí WhatsApp. Just don't bash on my WhatsApp. You don't. Mo sọ story ìbílẹ̀ fún yín. Ebi ò gborúkọ ẹ̀ rí o. Ebi ò ń tún social media báyìí pé mi ò gbé Nàìjíríà. Tí mo pẹ́ tí ó la ẹni tí ó ra gbogbo ìdílé Abọ́dẹrìn ni èmi ò mọ̀. Mi ò mọ̀ ṣe inú wọ́n bá fi Nàìjíríà number pé, "Good afternoon ma," mo kàn ṣáà sí blocking. Ebi ò mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Ó yẹ kán lọ straight ni àfẹ́ṣe advert. "Good afternoon ma," kéèyàn pause, màá ti block ẹ̀ kó tó sọ second percent. I want to know the reason tó fi ń kí mi. Bá block wọn. Meanwhile, one politician wá pè mí wípé politician yẹn mo dẹ̀ mọ́, follower mi ni. Ó bá ní, "À màmá, ẹnìkan báyìí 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 pé òun pé ṣé mi ìmọ̀ bílẹ̀." Mo ní mi bá babaláwo sọ̀rọ̀, babaláwo òun tún pè, mo bá tún jábọ́. Nítorí gbogbo àwọn tó máa ń, èmi ò ṣe rí olówó Wọn ò ní lọlẹ̀ bí iṣẹ́ tó ń wọ́ lówó kiri, bí iṣẹ́ tó ń fọ́lọ́ lówó kó lè fún mi lówó. Kàkà kẹ́ ẹ̀ bẹ́ẹ̀ tí sìgá mi ò bá ti wọ́n mi tó lè fi mọ́ wá mi wó lówó kiri tí màá ní sìgá nù lé mọ́. Ọlọ́run sì ní sọ̀rọ̀ mi débẹ̀ bó ṣe lè rọjú kíbi pa mí ìfúnná tó yẹ kí báwọn tí mi ṣe máa mú ní láti jẹ ẹni tó ní helicopter tó ní gbogbo ẹ̀mí ẹ̀ mọ́. Àti pé bàtí case ò wá sọ́dọ̀ wa rí, wọn gbé case ẹ̀ wá rí. Báwo mo ṣe fẹ́ mọ̀? At least I ní blog. Wọ́n gbé wá, wọ́n gbé wá. Blogger mi ó máa ń kó news láti media houses, so mi ò mọ̀. Ṣé mi máa sọ pé bàbá olówó kan wà Nàìjíríà, òun ló máa ń fowó? No, I will not come to you. I will not. Tó bá inbox mi pé ó fẹ́ fún mi ní nǹkan, màá ṣàdúrà fún ọ bó bàtí màá wá báyìí. Ah, no, no, no. Àwùsùbìlà ẹni ṣìtánì rajim. Bí ò ní mi dẹ ebi ò dẹ pa mí, alhamdulilayi. Lẹ́yìn wá sọ mi pé ṣé mi mọ̀ bílẹ̀ ni ebi ò dẹ̀ ṣe mọ̀ pé tó dẹ̀ tẹ̀sí mi bá sọ mo ní kí ni babaláwo wá dénú kíní mi, ṣé wọn mọ̀ pé òkùnkùn àti ìmọ̀lẹ́ ò ń ṣiṣẹ́ papọ̀? Ó ní nickname ẹ̀ ní ẹ̀ mọ́ amúnì. Ah, ó ní màmá mi, ó ní owó lẹ́mí sí o, owó lẹ́mí sí o. Ó bá ní kí lọ Google ẹ̀ lórí IG bí wọ́n fẹ́ gbá advert fún yín ni. Àǹtí mi máa farabalẹ̀. Mo ní rọ́. Ó kàn sọ pé ẹ ló mọ̀ mí tó tún jẹ́ Nàìjíríà náà, bàbá òun fẹ́ béèrè ₦20,000 ni àṣẹ tí ó sọ ayé mi di rere ni. Mo bá unblock ẹ̀, mo wá text ẹ̀ lórí WhatsApp pé sorry for blocking you. Mo ní ẹ bá ti sọ̀rọ̀ straight advert. Mo ní Nàìjíríà, mo ń ṣe rí +234 yẹn, àwọn aráàlú òyìnbó ó máa irritate wa. Tó bá text lórí WhatsApp yẹn tó rí +234, ó jẹ́ family ẹ̀ o, blocking ló máa kọ́kọ́ wá sí mind ẹ̀. Torí tó tí aráàlú yìí tára Nàìjíríà bá kí ẹ pẹ̀lú +234 yìí pé good afternoon ma, tó bá ti dá wọn lóhùn, ó ti wọ last chance. Good afternoon ma, tó bá ti ní how are you, ah, things are not fine o, ah, I've not eaten since yesterday o. Kò sí Nàìjíríà tẹ́ máa sọ how are you fún, ó lè sọ pé landlord ẹ̀ṣẹ̀ léun síta ni. Nínú gbogbo àwọn ọmọ tí mo fà lọ́wọ́ sókè lórí Facebook tó gbọ́ ọmọ Nàìjíríà, èèyàn méjì ló fún mi ní nǹkan Christmas. Àwọn ò mọ̀ pé kéèyàn gbà gbà àfi mú wá ìlú wọn máa ń dún. Ló jẹ́ pàtó mo rí +234 pẹ́ẹ́sẹ̀ tẹ̀lé mo tẹ̀ wò, ó máa ń irritate mi +234 tí máa tẹ̀lé lórí WhatsApp mi. Mi ìfẹ́ mọ́ tó fẹ́ sọ. That's why mo sọ pé if you come to my WhatsApp with plus, sọ fún mi pé business dẹ̀ máa fún mi ní bí ẹ̀yin tẹ́ máa bá mi pé ẹ fẹ́ partner, kò ní yẹ yín o. Mi ò ṣe partnership o. Mi iṣẹ́ àmọ́ age mi, I'm going 70. Owó wo mo tún wá? Kí n bá yín partner irọ́. Onílẹ̀ kan ni wọ́n rán sí mi, wọ́n máa rán actor kan sí mi. Number one, mi ò ń polówó ilẹ̀ fáwọn tó kéré nù ayé torí ẹ̀ lè sanwó mi. Kì í ṣe èèyàn ní plot oníyíká olóyèkí náà. No, I don't. Torí mi gan òkèrè, ẹ sábà dùn òkèrè. Ẹ bá gbọ́gẹ̀ tí mo ń gbà yẹ ẹ mọ̀ tọ̀ sára ni. Kì í ṣe gbogbo ẹ̀yin afògùn gbalẹ̀ onílẹ̀ ẹ lè ṣe yẹn. Kí n tó lè gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, let's forget about money, even I can do it for free for you. Kí n tó lè gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, wà á máa dúpẹ́ o. Ilẹ̀ ló ṣòro ju àti gbà lọ́wọ́ èèyàn nínú gbogbo businesses. Yes, mo ti ń polówó fún nílẹ̀ ilẹ̀ níwájú Ọlọ́run orí amúnìmí ti rojọ́ ilẹ̀. Màmá ń torí yín dẹ̀ ní o, màmá ń torí yín dẹ̀ ní o. Ilẹ̀ wọ́n di mo di receptionist lórí WhatsApp ni, and I need to attend to them torí ìfẹ́ tí wọ́n ní sí mi ni wọ́n ṣe ń patronize wọn. But lórí amúnì yìí rẹ̀ yẹn kan tó pè mí fún rí ẹ̀pà amúnì náà lágẹ́ ẹ̀mọ̀ pàwọn àtàbà lágídí bíi amúnì báyìí, à ń fẹ́ wùwà kó wa kó wa sneaky àtọ̀. Wọn ò pè mí lórí ilẹ̀ kí máníjà wọn kàn tiẹ̀ ọ̀ kí customer kan wọ́n ń ralẹ̀ lọ́dọ̀ ẹ̀. Àwọn fans mi ń ralẹ̀ gan, àtàwọn tí ò ń ṣe fans mi, wọn ò pè mí pé wọ́n lágọ́mẹ̀ntì pẹ̀lú ẹ̀rẹ̀. January ló máa pé one year tí mo ti ń polówó fún. So gbogbo advert mo gbà ṣẹ́rí ilẹ̀ Ilẹ̀, ẹ wo tó ṣẹlẹ̀ sí revolution nígbà tí àwọn tí Tóyìn Aimakhu àti Ọdúnládé wàláì, kì í ṣe ẹjọ́ revolution. Ilẹ̀, bó ṣe ń gbé wọn sókè ló ṣe ń la wọn, bó ṣe ń gbé wọn sókè ló ṣe ń la wọn. Nigeria government pẹ̀lú ilẹ̀, kì í ṣẹjọ́ revolution. Mi tẹ mọ̀ bí revolution ṣì wà, but àwọn tó gbowó lọ́wọ́ ẹ̀ tó talẹ̀ fún òní understand. Gọ́ọ̀mẹ̀ntì ń gba ilẹ̀ gidigidi ni. Ṣebí nítorí pé wọn ò rí lẹ̀ Harmony property gbà, wọ́n ṣe lọ́kọ̀ wanted tí yẹn fi yarí fún ọ tó ṣe fídíò pé òun wà níbí báyìí, kó wọ́n bá òun níbí báyìí, tí wọ́n fi fẹ́ gbalẹ̀ tó lọ́wọ́ fẹ́ǹsẹ̀ ilẹ̀ tó ní sí ọ̀fọ̀ tẹ́ ń wọlé àwọn onílé kiri. Mo bí tó ṣẹlẹ̀ sí revolution with my experience, past experience with somebody. Ẹjọ́ ríro yìí ni. Ṣé mo fẹ́ bú wọ́n nífẹ̀ẹ́ mi? Ìbílẹ̀ pé tí vendors mi bá tà, inú wọn ó dùn, wọ́n á yọ́nú sí mi. That's my belief. But ẹjọ́ bá ti pọ̀ jù, ilẹ̀ bí Harmony ò bá rí ní contract ẹ̀, mi ì lè sáré gbọ́ nílẹ̀ o. Mi ilẹ̀ in a week, a máa ṣe 3 week call ni, a máa yanjú ẹ o. Wọ́n lè sọ pé kán wá lọ́la o, wọ́n á débẹ̀, wọ́n tán ní bá wọn. Ẹ jọ, ẹ̀sùn síwájú, orúkọ mi ò bàjẹ́ rí. Mo dẹ̀ terminate owó ńlá ni mo terminate náà. Ẹni ò jẹ́ mi lówó, owó ńlá ni mo terminate, but owó kọ́ ló matter, integrity. Jẹ́ kí n padà sí ibi tí mo sọ̀rọ̀ dé. Interlude máa ń tí ọ̀rọ̀ mi bọ̀ ọ̀rọ̀ nínú. Ẹni tí ò bá ní sùúrù ó lè wò mí. Ẹ jọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, Ṣàánú, ṣé Ṣàánú ló ń jẹ́ olóyè Ṣàánú àbí Ṣọ̀ún àbí kí wọ́n ń pè náà? Bàbá tó lọ gbalẹ̀ ńlá yẹn ti jẹ́ kó gbalẹ̀ mọ́ ní ìsìn. Is a very nice olóyè, igbákejì ẹ̀rí ṣé Ṣọ̀ún àbí kílẹ̀ ń pè Ṣàánú àbí kí ló ń jẹ́? Oló máa ń represent Ọ̀jájá tó máa ti fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn ló máa ń ṣíwájú rẹ̀ báyìí. Òun ni wọ́n máa ń lò as a cover up. Olóyè Ṣàánú, àwọn tí tó máa rí correct name ẹ̀, s kìíní kan náà ló bẹ̀rẹ̀ báyìí tí wọ́n record voice ẹ̀ ńgbà kan gbà tó gbalẹ̀ lọ́wọ́, tí yẹn sọ tó ń sọ nínú voice note yẹn wípé Ọ̀jájá ló ṣe, àwọn kan máa ń front ẹ̀ ni. Olóyè Ṣàánú, ṣé Ṣàánú ni? Ẹ̀yin ará Ilé Ifẹ̀ dà, ojú ń tì yín ni. Olúgbọ́n bá wo, Olúgbọ́n bá wo, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ hàn, Ṣọ̀ún of Anambra State ni. Sẹ́yìn ti bẹ̀rẹ̀ dìdìrín yín lórí Facebook báyìí. Ah, kẹ́nìkan tẹ̀sí mi lórí WhatsApp kí n ra wò. Èwo ni Ṣọ̀ún Ògbó? Mo ní olóyè ṣàrọ̀ nǹkan ẹ̀rọ yín ni orí yín ò dáa. Ẹ serious láyé. Olúgbọ́n ọ̀fọ̀ Olúgbọ́n, báwo ló ṣe jẹ́ Olúgbọ́n ọ̀fọ̀ Igbọ́n? Mo ní olóyè Ọ̀jájá ní palace ẹ̀, Ṣàánú àbí nǹkan kan, ẹ̀ ń kọ Olúgbọ́n ọ̀fọ̀ Igbọ́n, lẹ́ ń kọ Ṣọ̀ún ọ̀fọ̀ Ògbómọ̀ṣọ́. Orí yín ò pé o, orí ẹ̀ ò dá lórí Facebook tó lọ́ka rẹ̀ sà wọ fún mi búmsì tó pé gbogbo ayé ẹ̀ ètò yẹ kó fi lọ́pọlọ igbáyà ló kó sí. Ṣòkó ṣòkò, ṣé ṣòkò ni? Ṣòkó rẹ̀ pé ṣòkó ni ó lẹ ó close mọ́ kínní, wọ́n jọ wà láàfin ní báyìí. Ó rẹ̀ pé ló máa ń deputize ẹ̀ kiri. Ó rẹ̀ pé ṣòkò ni. Gbogbo ẹ̀yin ọgbẹ̀nu oníṣòwò òfògbómọ̀ṣọ́, Olúgbọ́n òfin gbọ́n, àní ẹ̀yà dídìrín o. Èjì kọ́ ni manners o. Ṣàtún ṣàtún, orí ẹ̀ ò dáa. Ṣá ẹ jẹ́ ìgbàgbé, ẹ gbàgbé, ẹ má yẹ ká comment mọ́ torí bẹ́ẹ̀. Ṣòkó, ó dẹ̀ pé ṣòkó ni, ó dẹ̀ pé ṣòkó ni. Wọ́n ẹnìkan náà ti ń kọ́ lórí Facebook, oníṣòkó ẹ̀wọ̀n dídì rìn, wọ́n kó Olúgbọ́n òfin gbọ́n. Kì í ṣe Olúgbọ́n òfin gbọ́n, kì í ṣe state kan ní ibẹ̀ yẹn. Olúgbọ́n òfin gbọ́n, mi ò mọ bí tí gbọ́n wà. Mo ní olóyè ọba Ifẹ̀, ẹ̀ ń kó Olúgbọ́n òfin gbọ́n. Ẹnìkan ní Sharon So solo orí ẹ̀ ò dáa, olùdára kìíní kan, orí ẹ̀ burú, ìyà ní ń jí ọ́ ẹ̀dẹ̀ pẹ́ ẹ̀ so. Báwo ló ṣe já bàbá kú? Mo ní olóyè lẹ́ni yìí ń sọ pé bàbá kú. Ṣé ẹ rí i pé Nigeria government, ẹ ti fìyà jẹ ọmọ Yorùbá gan o? Ẹ ti lo gbogbo orí ọmọ lójú, ẹ ti kó ọpọlọ wọn, ẹ ti lọ dì síbi igi ìrókò. Àwọn tó ń ṣe àṣeyọrí ní àwọn tó rí wọn ò gbàbọdè. À ń béèrè olóyè Ilé Ifẹ̀, wọ́n dárúkọ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Kò rí bẹ́ẹ̀ láyé Olúgbọ́n o. 70% ọmọ Yorùbá ò ní làákàyè mọ́ o, wọn ò ní làákàyè mọ́ o. Apèyàn ní olóyè, wọn kọ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Mo ní Ṣọ̀ún kínní kan, ìkànnì Sharon Sòhókò gbọ́ kó sì lọ kíní jẹ́ Sòhókò dídìrín. Ẹ kó mi nídìí orúkọ yẹn mọ́, mi sábà pé su abọ́bakú kọ̀, adúọba pa ni ìtẹ̀lé ọba, orí yín ò dáa. Tó tẹ̀lé wọ̀ fún mi bú sí ní fojú ẹ̀rí 2025 tó rájọ débẹ̀. Àní ẹ gbàgbé orúkọ, ẹ má dá distract mi, ẹ gbàgbé orúkọ. Ó dà, mo ti gbọ́ Sharon, gbákejì Ọ̀jájá Sharon Soko ní sọ̀dí wúkẹ́wúkẹ́. Ẹgbọ́n náà, ṣé ẹ kí n ronú ṣá? Ṣé bí rí òfàjà mo kàn ó yà mí lẹ́nu. Ṣé máa ń ronú ṣá yín ọmọ Yorùbá? Ṣé ẹ ṣe history ní school? Ẹ mà ní ẹ sábọ́ọ̀dọ̀ ó rọ́bà fín. Ṣé yìí náà rọ́bà fín tẹ́ ń pe Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, tẹ́ ń pe Ṣòkòtò tí kàn kọ́ pé Sharon Bùmsì tún ní Àwùjalẹ̀, eléyìí ní Sùngbàlájà olóyè. Ah, sáwọn ọba ni ò wà níyì lójú yín báyìí? Ṣé wọn pé àwọn ọba kan wà tí mo ṣe respect? Ó láìkí ọba Ìlá Ọ̀rọ̀gùn, ẹ lè rí wọn ní ìdí kàtàkì yóò gan tèmi ọ̀fẹ́ dẹ. Wọ́n fi ọwọ́ síbi ọwọ́ ń gbé. Ọba kúnlẹ̀, ewé adó ńkọ́? Ṣé rí bàbá yẹn ń de pálapàla? Àwọn ọba kan wà tí wọ́n ní ságà tẹ́ẹ̀ní gbọ́n nǹkan kan pa wọn. Iye ewé ọ̀fà Adó Èkìtì. Òṣìmọ̀wé gan àgbọ̀n nǹkan kan. Ẹ̀rí wọn patí. Bọ̀tá àbúrò mi tó jọba bá ti ń lọ bá ti bá ti fi tó bá ti pa kájà, kò dẹ̀ lójú sí bó ṣe wà yín. Ẹ bá àbùdọ̀ tó ní mẹ́ta, ó tún máa lọ́jọ́ kejì, kò ràn owó ní owó ní. Tó bá fẹ́, ok, mo fẹ́ ṣe nǹkan kan fún ẹ Ọ̀jàjà. Ọdún kelo ni mo ti ọmọ tó kọ́kọ́ fa blogging ni. I'm a veteran blogger, informative blogger. Nígbà tí mo kọ́kọ́ blog yẹ, that was 2015, and it's not blogging. You see, ọ̀rọ̀ mi lè le, ọ̀rọ̀ mi lè harsh. I follow the news and I come online to reddit it, to expatiate it in my own dialect, Ibadan dialect. You know, I own a very big blog with over million traffic. Yeah? That is esabod.com on Google. Okay. So when we copy news, there lots of people are too lazy to open a web. They only read the headline and they start commenting. It happens to the major media houses as well. Nigerians are too lazy. They prefer to be on where they are fighting. When you see the news of your that can turn your life to good, tí newspaper bá gbé jáde, they prefer to be where people are abusing each other. They won't open that news. That is why whenever I see any news blogged by my bloggers on my website, I come to expatiate it, but and exaggerate it. Me don't lie. What I mean by exaggeration, èdè Yorùbá yìí náà ni ebi ò ní tí èkó tí máa ń sọ lóyìnbó, kò sí bí ń ṣe sọ òyìnbó yóò pé kò sí bí ń ṣe sọ òyìnbó. Má fẹ́ sọ pé ojú kòkòrò kìnnì kan ṣe mọ̀ yóò mọ kò lè dùn.
Èdè Ìbàdàn yìí náà ni. First kìíní tẹ kọ́kọ́ ṣe ń gbà yẹn, ṣé kí n rán yín létí? Nígbà tẹ lọ grant interview ní BC, BCC, àbí kí wọ́n pè é, British Corporation, BCC, tẹ ní Ilé Ifẹ̀ ni wọ́n bí Ádámù àti Éfà sí, ẹni Garden Eden, ẹni Ilé Ifẹ̀ ló wà. Àwọn èèyàn go against him. Mo dẹ̀ sọ, mo ní irú kábíyèsí wò lélẹ̀ tọ́ ẹ fẹ́ tọ̀nù Bíbélì yìí, ẹ tẹ sọ pé Ilé Ifẹ̀ ní wípé ẹ fẹ́ fi bẹ̀yẹ ṣe ibi mo jáṣẹ yín tẹ̀ fi ṣe, ẹ lè fẹ́ fi ṣe tourist center. Ẹ bá tún fi èèyàn náà fi gbá àwọn èèyàn lọ. Ẹni Ádámù àti Éfà ibẹ̀ ní Ilé Ifẹ̀ ni ipe kó dà agboolé tó ń gbé, ẹ fẹ́ sọ di. Mo ní kábíyèsí, ẹ̀rọ àjùlẹ̀. Àwọn bàbá yín tó kú òun bẹ́ẹ̀ gan ò sọ fún wa, Síjú Adé ò sọ fún wa pé Ádámù àti Éfà Ilé Ifẹ̀ wọ́n bí wọn sí. Ẹ̀dẹ̀ ẹ̀ ìbí àwọn nǹkan tẹ́ fi lè fẹ́ rí mi nìyẹn. Ẹ̀ bá àwọn nǹkan tẹ́ fi kọ́ àwọn speakers tó dé lẹ́yìn mi, tẹ́ ń fún wọn ní nǹkan tí wọ́n lè sọ òtítọ́. Èmi Tinubu gan náà fẹ́ bá mi sọ̀rọ̀, mo yẹ ẹ́ nígbà campaign. Èmi tálíkà lágídí mọ̀ ní mi, tálíkà lágídí. Tó bá ní ẹ tó close mọ́ wá sí ògùn wa ní ẹ̀sà bọ́ọ̀dù ni mi ì close mọ́ báyìí o. Kéèyàn kan pè mí lọ́lọ́ ìfọ̀ ìsọdọ̀ pé kí n wá Nàìjíríà, mo dẹ̀ lọ, wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀ olóṣèlú. Mo ní mo ti gbọ́, mo padà dé báyìí, mo fáyà gbogbo wọn. Ebi ò ń jẹ́ ìjẹkújẹ. Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Tó bá lówó, tó bá ń ṣọ̀kanjú àdé olówó kàn dé, ó lè dùn mọ́ta tí n tó bá ní tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn. Kí n sọ pé pyjamas yìí ní ìsìn 15 million, máa jálè. Bó bá ti ń parọ́, tó ti ń try láti ṣe ń tó ò lè tápẹ́ ò ká, wàá tapá, wàá tẹsẹ̀, wàá tà fún èèyàn. Tó bá ti kọ́ ilé kan, kó ló bó bí mo wà, kó máa sọ pé state ló kọ́, wàá ó lè ní amrọ̀bà ní. Ẹ rí nígbà tó sọ Lizzy sọ ní ọ̀sán yìí, ó ní aṣọ tó ń wá lọ sí Pasuma, ó ní 25 million. Ó ní òun rò mí pé mi lè wọ̀. Ṣé mo lè wọ̀ lóòótọ́ ní 25 million aṣọ? Bí bá tẹ̀ wá ní 25 million aṣọ ní ìfìrà, aṣọ tí ń lè wọ̀ lẹ́ẹ̀mejì. Ṣé mo lè kàkà bẹ́ẹ̀ máa fi ra gold tí mo lè fi yáwó tí màá fi dúró àsìkò collateral? Kí ni bó là ń lọ nílẹ̀ Nàìjíríà? Ṣé ká tó sọ pé wọ́n lórí ṣàpọ̀ ṣe tàbí ìgbà yẹn, ẹ̀yìn ìgbà yẹn, iṣẹ́ yìí kejì tí mo ṣe, wọ́n rí pé ah, the best ni pé kí n fi ọmọ yìí sáàfin àbí kí n mú gẹ́gẹ́ bí blogger mi. Èmi, I don't work that way. I don't want hate you. I have to respond on your broadcast. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ ẹ ṣe, mo bá tún rí tẹ́ nǹkan at work. Wọ́n rí mo bá jáde, mo ní àá kátẹ̀ ní ọba àlàárọ̀ ògùn ló ń catwalk tògbómọ̀ṣọ́ tẹ́ẹ́dẹ́ tí Ìbàdàn ló ń catwalk, but ẹ sọ pé orísun yín gangan ni monarchy, ẹ ṣe catwalking gbọ́dọ̀ tó tún yá, ẹ tún bá wọn ní tíátà lẹ́ẹ̀kẹtẹ, tó bá wọn tíátà ṣe fíìmù, ariwo mi wọn release ní gan. Meanwhile, let me tell you something. Adìẹ mi ti délé ayé tipẹ́ náà. Ǹjẹ́ yóò bá rí rí bí ìbàjẹ́ mi ni ẹ̀ bá ti go out of order ṣe pé mi then ìtọ́wá tó wá fọ́ gbogbo ẹ̀. Ẹ rántí pé ńgbà tó kọ́kọ́ jọba, ó máa ń gbàpò tí ńlá kan agbè travel tó máa lóòdù gbogbo kíni yín sínú ẹ̀. Ìyẹn ló ṣe gbé mi lọ kóòtù gbà yẹn. Á gbé àpótí àwọn ẹmẹ̀wà, á kó bí àwọn bíi 100 sẹ́yìn. Tí ó bá ti wá jáde nínú Gatwick Airport tàbí country tó bá lọ, a máa wọlé, ó máa jáde níyẹn tóbi gan. Kò pé irú nonsense wò lélẹ̀. Bó dẹ̀ ṣe ṣó, mo ní kábíyèsí, mo ní sórí ṣàǹsà lọ ni abẹ́ fi ń gbé nǹkan wá sí ìlú òyìnbó. Àgbáyé ni ò ti lò mọ́.